Níbi táwọn eléyìí ti ń ṣègbéyàwó ọkùnrin sọ́kùnrin làwọn ọlọ́pàá ti kó wọn. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 29 oṣù yìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta kéde pé ọwọ́ àwọn ti bá àwọn afurasí ọ̀dọ́mọkùnrin tí wọn kò dín ní 100 níye níbi tí wọ́n ti ń ṣègbéyàwó akọ sí akọ nílé ìtura kan nípínlẹ̀ náà. Nígbà tí wọ́n ń ṣàfihàn àwọn èèyàn ọ̀hún, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Bright Edafe, sọ pé lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 17 oṣù yìí lọ́wọ́ tẹ àwọn èèyàn náà lásìkò tí àwọn agbófinró ń yíde kiri ìlú ní nǹkan bíi aago 9 alẹ́. Ó ní níbi tí àwọn ọmọkùnrin yìí tí wọ́n fẹ́ máa gbé ara wọn níyàwó, èyí tí wọ́n pè ní ìgbéyàwó aláṣọ funfun, làwọn lọ ká wọn mọ́ lọ́tẹ̀ẹ̀lì kan tó wà ní ojúnà rìfánírì níjọba ìbílẹ̀ Uvwie, táwọn sì kó gbogbo wọn. Ó fi kún un pé àwọn yóò bá àwọn ọkùnrin náà ṣẹjọ́ ní ìlànà òfin Nàìjíríà tó lòdì sí kí akọ máa fẹ́ akọ tàbí kí abo máa fẹ́ abo. Lásìkò táwọn oníròyìn ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní ọ̀kan nínú wọn tó múra bí obìnrin ṣàlàyé pé ètò kan ni òun wá fún, èyí tí wọ́n ti ń ṣàfihàn aṣọ, tó sì pè fún ìmúra tí òun mú yìí. Ṣùgbọ́n nígbà tí wọ́n bi pé ibi tí ètò yìí ti fẹ́ wáyé ló yẹ kó ti múra, àti pé ṣé ó mọ̀ pé àwọn ọkùnrin àti ọkùnrin ló fẹ́ ṣègbéyàwó ní òtẹ́ẹ̀lì tí wọ́n ká mọ́ òun, ó ní òun kò mọ̀. Ṣùgbọ́n ìmúra ọmọkùnrin náà àti ìsọ̀rọ̀ rẹ̀ jọ ti obìnrin. Níṣẹ́ ló wọ aṣọ obìnrin tó dé wíìgì sórí tó sì tọ́ ètè, bẹ́ẹ̀ ló rọra gbé báàgì kékeré táwọn sisi máa ń gbé lọ́wọ́ dání, tó sì tún wọ bàtà gogoro. Òun nìkan kọ́ ló múra báyìí o. Ọ̀pọ̀ nínú àwọn ọkùnrin tí wọ́n mú yìí ni wọ́n múra bí obìnrin. Àwọn kan wà nínú wọn tí wọ́n wọ aṣọ ìgbéyàwó funfun, àwọn míì wọ aṣọ àwọ̀ míì tó jẹ́ ti obìnrin, tí wọ́n sì pọ̀ dáadáa níye. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọdún 2014 ní ààrẹ orílẹ̀-èdè yìí nígbà náà, Goodluck Ebele Jonathan, buwọ́lu òfin tó tako ìbálòpọ̀ akọ sí akọ tàbí abo sí abo. Ẹnikẹ́ni tọ́wọ́ bá sì bà yóò ṣe tó ẹ̀wọ̀n ọdún 14 gbáko fún ẹ̀ṣẹ̀ náà. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.